Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ àti bí tẹ́tí wọ́n wá. This is CrossBlog X TV. Don't forget to subscribe, like and share. Bàbá Nasiri ti jáde báyìí o láti wá sọ àwọn àṣírí ìjìnlẹ̀ tó wà ní àárín àwọn àti Prophet Hezekiah. Wọ́n ní nígbà ìmọ̀ nígbà kan rí, àwọn ti ṣe àṣìṣe má ṣe kan táwọn ti ju òkúta sínú àwọn ṣọ́ọ̀ṣì Bàbá Hezekiah kó tó wá di pé Ọlọ́run pe àwọn. Kò sẹ́ni tọ́wọ́ Ọlọ́run ò lè mú o. Tọ́ Ọlọ́run bá bẹ̀rẹ̀ iṣẹ́, kò sẹ́ni tó lè dá dúró. Wọ́n ní káwọn tó bẹ̀rẹ̀ ìpè yìí, gbogbo àwọn nǹkan táwọn ti ṣe sí Bàbá Hezekiah, ìgbà táwọn lọ sí, mi ìmọ̀ bóyá ìsọjí kan ni wọ́n lọ àbí wọ́n ní wọ́n lálàá ni wọ́n fún wọn ní lò nínú. Wọ́n á bẹ̀rẹ̀ pé kí ni ìdí tẹ́lẹ̀ ṣe ṣẹlẹ̀. Wọ́n ní àwọn àṣìṣe táwọn ti ṣe sí Bàbá Hezekiah nígbà kan rí, ẹ̀san ẹ̀ làwọn ń gbà yìí. Ẹ̀yin tèmi, eléyìí tí wà lágbára báyìí o. This is pure open confession, because ẹni tó bá fẹ́ rí ìdáríjì náà ló máa ń confess nǹkan tó bá ti ṣe ní ìkọ̀kọ̀ síyàn. Wọ́n dẹ̀ nígbà àwọn ti jẹ́wọ́ ẹ̀ ní gbangba, kò sí nǹkan tó tún jẹ́ bàbàrà inú ẹ̀ mọ́. Kọ́lọ́n kó dáríjì àwọn àti àwọn ọmọ ọmọ àwọn àti ìran wọn. So kò sẹ́ni tó kọjá àṣìṣe, àwa náà láṣìṣe kákàkiri. Kò sẹ́ni tó jẹ́ mo gbọ́n tán àbí mo mọ̀ tán, kò sẹ́ni tọ́wọ́ ẹ̀ funfun tán, but Ọlọ́run náà ní ká kó gbẹ̀lẹ́ lọ́wọ́. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká gbọ́ àwọn ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé yìí lẹ́nu Prophet Nasiri.
Ní ọdún kan sẹ́yìn, mo lọ sí ìlú Èkó ní Ìwàyà, láti ní Ìwàyà eré Àmọ́kòkò láti ṣe ìsọjí. Ìsọjí ńlá yẹn láàárín àwọn ènìyàn. Bí mo ti ń ṣe ìsọjí lọ pé ọjọ́ kìíní ọba ọjọ́ kejì, àwọn èèyàn pọ̀ tó yí mi ká. Láàárín wọn ni mo ti rí, mo kàdádé rí ẹnìkan, ó fi ẹ̀ṣẹ́ ó fi sínú mi nínú ìsọjí yẹn. Ó fi ẹ̀ṣẹ́ sínú mi débi tí mi ò lè control ara mọ́. Àárín èèyàn ni mo dẹ̀ wà, mi ò mẹ́ni tó ṣe nǹkan yẹn. Ibi tó ti fi ẹ̀ṣẹ́ sínú mi, mo ṣe bí ẹni tó fẹ́ lọlẹ̀, mo dọ́gbọ́n, ṣùgbọ́n mi ò lè, mo dẹ̀ wá ná ẹ̀wẹ̀, mi ò lè control ara mọ́. Ní lọ́gán yẹn, mo fi ọgbọ́n Ọlọ́run parí ìsọjí yẹn. Mo gbé máìkì lẹ̀, mo padà lọ sí ilé ibi tí mo dé sí. Ibẹ̀ ni mo ti lie down tí mo ti lanú mi délẹ̀. Mo wá wò pé ta ló lè ṣe iṣẹ́ yìí, ta ló fi, ta ló, àbí ìkànnì àbí kankan. So bí mo ti ń ronú títí nígbà tó di kò pẹ́ rẹ̀, ọmọ general overseer níbi tí mo wà yẹn, mo wá ń ronú pé irú èèyàn tí ó fi ẹ̀ṣẹ́ sínú mi nínú ìsọjí yìí, mo wá ronú láti make sure wípé ẹnìyẹn, mo wá ń sọ̀rọ̀ àṣẹ, ọ̀rọ̀ ńlá, ohun tí yóò ṣẹlẹ̀ sí. Láìpẹ́, ẹnìyẹn wá wọlé, ó wá jẹ́ ọmọ general overseer tí ó pè mí gangan wípé òun lòun fi ẹ̀ṣẹ́ sínú mi, pé òun fẹ́ kí n gbàdúrà fún un. Mo wá ní mi ò ní lè gbàdúrà pé kó wá máa lọ. Mo ní thank God, mo ní màá gbàdúrà fún later, but ọkàn mi sọ pé mi ì ní gbàdúrà fún. Bó ṣe ń jáde báyìí ni mo gbọ́ ohùn ẹni tó ní ayé àtọ̀run pé tí ẹ bá ti gbàdúrà fún, èmi náà ní mú ẹ̀san kúrò lórí rẹ̀. Pé ṣé o rántí ní ọjọ́ yẹn lọ́hùn ní Àkúrẹ́ nígbà tí wòlíì Hezekiah Olúbóyè Ọládèjì ń ṣe ìsọjí, tí wọn náà lọ ń fi òkúta tó fi ránṣẹ́ sí nínú ìsọjí, kó tó di pé èmi Olúwa ní mo bá ọ pàdé lọ́jọ́ náà tí mo sọ yìí pé ẹni tí òun sọ òkúta lù yìí, iṣẹ́ tó ń ṣe náà níwọ náà yóò ṣe, ìjọ tó ti ń ṣiṣẹ́ náà níwọ náà yóò wà. So ẹ̀san tó ṣe lọ́jọ́ yẹn fún wòlíì Hezekiah ni mo rán ẹni láti gbà lórí ẹ̀. Bí bẹ́ẹ̀ kọ́, iṣẹ́ ìránṣẹ́ rẹ̀ ò ní láyé já, àti ó bá dẹ̀ tó kú, ẹ̀san yẹn á wà lórí ẹ̀. Mo rán ẹni yìí láti gbẹ̀san ni. Mo fẹ́ ní dípò láti mú ẹ̀san ọjọ́ yẹn kúrò lórí rẹ̀. Ẹ̀yin ọmọ Ọlọ́run àti àyànfẹ́, ẹ wo ọ̀nà tí Ọlọ́run gbà. Èyí wọn ọmọ bàbá general overseer náà báyìí, gẹ́gẹ́ bí tí mo gbọ́, ó ti di wòlíì Ọlọ́run, ìránṣẹ́ Ọlọ́run nínú ìjọ. Kí ni mo fẹ́ fàyọ nínú nǹkan yìí?
Kò sí ohunkóhun tá a ṣe láyé tí ẹ̀san ò ké o. Bí ẹ̀san ò bá ké lójú wa, yóò ké lẹ́yìn wa. Èyí tó wá ẹ̀san, èyí tó Ọlọ́run bá wá fi àánú jẹ́ kó ṣẹlẹ̀ lójú wa, kó sì dáa. Ẹ gbọ́ ohun t'Olúwa sọ fún mi pé tó bá jẹ́ pé ọmọ yẹn ò wá kó ṣe nǹkan yẹn, pé kíákíá tètè lọ pé ọmọ yẹn kó gbàdúrà fún, torí n tó ṣe wòlíì Sky lọ́jọ́ yẹn ni mo rán ọmọ yẹn láti wá ṣe fún ọ. Gbogbo ẹ̀yin àyànfọ́ Ọlọ́run tí ẹ gbọ́ mi, ẹ gbọ́ àdúrà méje yìí. Ọ̀pọ̀lọpọ̀ wa lónìí a kúrò níbi tí a wà, ẹ̀san tá a ṣe ló ń ké lórí wa. And àánú wà, àánú wà, àánú wà nítòótọ́ o, but bó ṣe nǹkan àánú wà tó, ẹ̀san ògbóògùn. Ẹ pé orúkọ ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ kà bá mi fi message ránṣẹ́ sáwọn àyànfẹ́. Ẹ pé orúkọ Jésù, Olúwa o, mú ẹ̀san kúrò lórí mi, orí iṣẹ́ ìránṣẹ́ mi láti àárọ̀ yìí lọ. Ẹ̀san, Olúwa, mú kúrò lórí mi, mú kúrò lórí ìgbéyàwó mi, mú kúrò lórí ìrìnàjò mi, mú kúrò lórí àwọn ọmọ mi. Number one yẹn. Àdúrà èkejì, Olúwa, ní abẹ́ ìṣàkóso àánú àti oore ọ̀fẹ́, má jẹ́ pàṣán ẹ̀san, má jẹ́ ó bà mí, má jẹ́ ìjà ogun ẹ̀san mọ́. Number 3, ẹ pé orúkọ Jésù, Ọlọ́run àwọn ọmọ ogun o, lábẹ́ ìṣàkóso àdúrà yìí láàárọ̀ yìí, ní àkókò yìí, Olúwa o, gbogbo ohun tí mo ṣe tí ò ní jẹ́ kí n ṣe rere láyé, gbogbo ohun tí mo ṣe tí ò ní jẹ́ káwọn ọmọ mi ó ṣe rere láyé, Olúwa fi àánú àti oore ọ̀fẹ́, Olúwa fi fagilé láàárọ̀ yìí. Ẹ gbọ́ ohun t'Olúwa sọ nígbà náà pé tí ọmọ yóò bá wá ṣe tó ṣe yìí, ò ní lè ṣe rere nínú iṣẹ́ ìránṣẹ́. Gbogbo ohun tí mo ṣe láyé tí ò ní jẹ́ kí n ṣe rere, tí ò ní jẹ́ káwọn ọmọ mi ṣe rere, tí ò ní jẹ́ kí ìran ayé mi ó tẹ̀síwájú, Olúwa fàánú fagilé o. Bí mo ti ń gbọ́ àdúrà yìí, ẹ̀yin ọmọ Ọlọ́run, àdúrà ìkẹrin rèé. Ẹ pe orúkọ Jésù, ayé mi o, ayé àwọn ọmọ mi o, ìran mi o, ẹ kúrò nínú ìgbèkùn ohun tí mo fà náà mi ṣe, ìgbèkùn ohun tí mo fi àṣìṣe tí mo fa ayé mi ṣe, ayé mi o, ìgbéyàwó mi o, iṣẹ́ ìránṣẹ́ mi o, ìran mi o, ayé àwọn ọmọ mi o, lábẹ́ ìṣàkóso àánú láàárọ̀ yìí, ẹ kúrò nínú ìgbèkùn àṣìṣe tí mo ṣe o, ẹ gba ìtúsílẹ̀ nínú ìgbèkùn àṣìṣe tí mo ṣe. Number 5, ẹ porúkọ Jésù, Olúwa jẹ́ kí èmi àti àwọn ọmọ mi rí àánú gbà dé ìkóríta tí ogun ẹ̀san ò ní jà mí mọ́, tẹ̀san ò ní dá mi dúró mọ́, tẹ̀san ò ní dá ìrìnàjò ayé dúró mọ́. Ẹ gba àdúrà ẹ̀kẹfà, ẹ porúkọ Jésù, àti ẹ̀san tí mo ṣe àti táwọn ìran mi ṣe, Olúwa fàánú fagilé láàárọ̀ yìí. Àtún tí mo ṣe, àtàṣìṣe tí mo ṣe, àtàṣìṣe táwọn ìran mi ṣe, Olúwa fàánú fagilé láàárọ̀ yìí. Ẹ porúkọ Jésù kẹgbàá. Ẹ̀keje, àdúrà ẹ̀keje, ẹ sọ fún ọba àwọn ọba, Olúwa o, ràn mí lọ́wọ́ lábẹ́ bó ti wù ó rí, ohun gbogbo tí mi ò kà sí, ohun gbogbo tí mo rò pé kò ní mínì, má jẹ́ kí ogun kò ní mínì ó dá ìrìnàjò ìjọba ọ̀run dúró fún mi. Gbogbo tí mo ṣe tí mo rò pé kò ní mínì, tí mo ní kò ní mí, ogun kò ní mínì, Olúwa má jẹ́ ó dá ìrìnàjò ayé mi dúró mọ́, má jẹ́ ó dá ìrìnàjò ìjọba ọ̀run mi dúró. Gbogbo tí mo ṣe tí mi ò kà sí, Olúwa jọ̀ọ́ má jẹ́ ó dá ìrìnàjò ayé mi dúró. Ẹ̀yin ọmọ Ọlọ́run.
Tẹ́ ẹ bá lè rí àmì ṣe, gbogbo ogun tó lóun ò ní gbọ́, tó lóun ò ní gbà lórí ayé yín, iná agbára Ọlọ́run máa jó dànù. Kí lè nǹkan tẹ̀ ń là kọjá tó dàbí pé ẹ ti wá ọ̀nà àbáyọ, ṣùgbọ́n tí ẹ ti rí ọ̀nà àbáyọ, ẹ ti pàdé wòlíì yín ló fà? Ṣùgbọ́n arán mi sí ọ lónìí, daddy, arán mi sí ọ lónìí, mummy.
Olúwa lòun fẹ́ ṣe nǹkan ńlá nínú ayé yín. Olúwa sọ wípé gbogbo tẹ́ ń là kọjá yẹn, òun fẹ́ fi òpin sí. Kí nìkan tẹ́ ń là kọjá? Lórí ìgbéyàwó ni, lórí ọmọ ni, lórí iṣẹ́ ni, níbi gbogbo ni. Bóyá ogun kan ló dàbí pé ogun yẹn le, ẹ ti gbìyànjú, kò tí ì sí ọ̀nà àbáyọ. Ẹ jẹ́ àjọ gbàdúrà, ẹ jẹ́ àjọ wá ojú Olúwa. Kí làṣírí ogun yẹn gangan? Ẹ jẹ́ àjọ wádìí lọ́wọ́ Ọlọ́run ká dẹ̀ mọ ọ̀nà àbáyọ. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí fún àdúrà àti ọ̀nà àbáyọ, òun náà ni +2347025475427, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà, lórúkọ Jésù, ẹ máa rí ìyanu.